Sí orí ètò wa Yorùbá Bìrìtìkó, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàbọ̀, olùkọ́.
Ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ń bá wa lọ láti ilé náà, ẹ káàbọ̀ sí orí ètò wa Yorùbá Bìrìtìkó. Lónìí, lọ́sẹ̀ tó kọjá, a sọ pé a máa mú àwọn akẹ́kọ̀ọ́ wa, wọ́n máa mú àpẹẹrẹ wá pẹ̀lú àwọn ọ̀rọ̀ sí èyí tí wọ́n kọ jáde lọ́sẹ̀ tó kọjá. Lónìí, wọ́n máa lo àwọn ọ̀rọ̀ sí náà nínú gbólóhùn, wọ́n sì máa fi àwọn àmì tó yẹ sí àwọn orí ọ̀rọ̀ náà. Kí ni ọ̀rọ̀ sí gan?
Ọ̀rọ̀ ìṣe ni àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa ohun tí ẹnìkan ṣe tàbí ohun tí ó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ṣe ni àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa ohun tí ẹnìkan ṣe tàbí ohun tí ó ṣẹlẹ̀. A wá mú àpẹẹrẹ bíi mélòó kan wá lọ́sẹ̀ tó kọjá tí èmi sọ ní èdè Gẹ̀ẹ́sì, tẹ́yin akẹ́kọ̀ọ́ tẹ́ tú sí èdè Yorùbá. Àwa ní lónìí, ẹ lo àwọn ọ̀rọ̀ náà nínú gbólóhùn. A mú méjì méjì nínú àwọn ọ̀rọ̀ ṣe tí a kọ́ lọ́sẹ̀ tó lọ láti tú sí, láti lò nínú gbólóhùn lónìí. Akẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tí ó kọ́kọ́ bá wa ṣe mú àpẹẹrẹ wá nínú gbólóhùn, tí ó bá lo àwọn ọ̀rọ̀ náà nínú gbólóhùn ni arábìnrin Rùmáísọ̀ Adébáyọ̀. Ẹ bá wa kọ, bá wa lo ọ̀rọ̀ ṣe nínú gbólóhùn. Kí ni ìyẹn o? Kí lẹ lò yẹn?
Adé kọ́ iṣẹ́ ọwọ́.
Kí ni ọ̀rọ̀ ṣe tẹ́ lò mẹ́yẹn?
Kọ́.
Kọ́, kọ́. Lọ́sẹ̀ tó lọ, wọ́n Adé kọ́ iṣẹ́ ọwọ́. Adé rèmí. Àbí kí ni ẹ fà mí tó yẹ sí? Adé rèmí. Kọ́ mi iṣẹ́ rèmí, ọwọ́ rèmí. Ẹ gbà ó. Túnjí. Kí ni Túnjí ṣe o? Túnjí sùn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ gbà, ẹ gbà bẹ́ẹ̀ sì ń kọ́ lọ. Ẹ bá kọ́ lọ, bó ṣe yẹ kọ́ kọ́ o. Ẹ gbà mí yẹn náà. Túnjí. Kí ni ló máa wà lára, àmì wo ló máa wà lórí Túnjí ní tiẹ̀? Túnjí. Àmì òkè ni ẹ́, àmì òkè. Kí ni àmì òkè?
Mí.
Mí. Àmì òkè. Wọ́n ní mí ni. Ṣé àyànra lé ṣé mí náà ni àmì òkè? Mí ni. Túnjí torí òkè lọ́lọ́. Túnjí. Sùn. Ṣé sùn wá lọ sókè ni? Àmì ìsàlẹ̀ mọ́ níyẹn. Kí làmì ìsàlẹ̀?
Dò.
Dò. Àmì ìsàlẹ̀ ni dò. Fọnfọn. Ẹni Túnjí sùn fọnfọn.
Rere.
Rere. Ẹ bá tún Túnjí nǹkan dáadáa kí tí ìyẹn ó dúró bó ṣe yẹ kó dúró. Túnjí, Túnjí, ọ̀ya, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ padà sí orí ìjókòó yín. Arákùnrin Abdulsalam, ẹ̀yin náà wá bá fi àpẹẹrẹ méjì tí ẹ wá bá lò wọ́n nínú gbólóhùn, àwọn ọ̀rọ̀ ṣe méjì tí ẹ kọ jáde lọ́sẹ̀ tó lọ. Ẹ yára o. Kí lẹ lò yẹn? Àmì ọ̀rọ̀ ṣe wo lẹ lò?
Ṣeré.
Ok, ṣeré, ṣeré lẹ lò. Ṣeré, ṣeré. Ẹ bá wọn fa omi fàlà sí èyí tí wọ́n fàlà sí nídìí yẹn náà. Ṣeré, ẹ fi lẹ̀ bá wọn. Ṣeré, ṣeré. Mo ní ẹ bá arábìnrin Rùmáísọ̀ fàlà sí èyí tí wọ́n gbàgbé láti fàlà sí. Ọ̀ya, ẹ máa fà mí, ẹ fà mí tó yẹ sí orí ẹni tẹ́ ẹ kọ.
Mímí.
Kúnlé.
Mímí.
Mímí, òkè ẹgbàá o. Mímí, Kúnlé. Ṣeré.
Mímí.
Ṣeré.
Rèmí.
Rèmí, rèmí, ẹgbàá o. Ẹ̀fà mi kọ́ hàn dáadáa o. Rèmí. Ní.
Mí.
Àná.
Dòmí.
Dòmí, ẹgbàá, ẹgbàá. Dòmí. Àná, ẹ̀dá mi ìgbìmọ̀ hàn, ẹgbàá yẹn. Ọ̀yà ìkejì ńkọ́? Ẹ̀yin ọmọ ẹ tún ní ìdá tún ti ṣe àgbéyẹ̀wò ẹ̀kọ́ àmì dáadáa. Ẹ̀ ń gbà náà, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ ń sọ díẹ̀ díẹ̀ fún yín. Túnráyọ̀. Túnráyọ̀. Òkò àǹtí rẹ̀ lónìí. Túnráyọ̀. Wọ. Kí ni ẹ o?
Aṣọ.
Aṣọ. Ẹ sí yẹn, sí rẹ yẹn, ọrùn rẹ̀ gan òkè pọ̀ o. Ọrùn rẹ̀ gan òkè náà. Aṣọ. Kí ló yẹ kó wà níwájú níbi abẹ́ aṣọ yẹn? Ọ̀yà, kí ni àmì tẹ́ fẹ́ fi lé lórí? Ọjọ́ ti lọ.
Rèmí.
Túnráyọ̀.
Do. Mímí.
Mímídò.
Mímí dò.
Mímídò. Túnráyọ̀. Wọ̀.
Re. Mí. Mí.
Wọ̀.
Dò.
Wọ̀.
Re. As.
Aṣọ.
Rèmí.
Aṣọ.
Dòmí.
Kò, kí ló dé?
Mímí.
Rere ni. Aṣọ rere. Túnráyọ̀ rere. Wọ aṣọ. Wọ aṣọ. Rere. Ẹ ti gbà ó ti padà sí yẹn náà ní o, ẹ pàtẹ́wọ́ fún wọn o. So, ní òní, a mú àpẹẹrẹ méjì méjì wá. Àwọn akẹ́kọ̀ọ́ wa mú àpẹẹrẹ méjì méjì wá nínú àwọn ọ̀rọ̀ ìṣe tí wọ́n kọ jáde lọ́sẹ̀ tó lọ. A kàn fẹ́ fi mọ̀ bóyá wọ́n mọ̀ bá a ṣe ń fi ọ̀rọ̀ sí yẹn gbé gbólóhùn jáde. Ní ọ̀sẹ̀ tí ń bọ̀, a tún mú àpẹẹrẹ méjì méjì sí wa ní àárín ọ̀sẹ̀. Láàárín ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí, a mú àpẹẹrẹ méjì méjì wá. Tó bá di ní ìparí òpin ọ̀sẹ̀, a wá máa sọ̀rọ̀ àlàyé nípa oríṣiríṣi ọ̀rọ̀ ìṣe tí a ní.